Àwọn ẹbí Fẹ́mi Adébáyò ti sọ̀rọ̀ lórí ìjà tó ń lọ láàrin òun àtìyàwó ẹ̀, ìyẹn Aládùkẹ́ náà ti jáde. Ó ní kí Fẹ́mi Adébáyò má sóhun kan ògiri o. Èyí làwọn àṣírí tí ọmọbìnrin náà tú nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ẹ gbọ́ ipa tí wọ́n ní Ọ̀gá Bello kó lórí ọ̀rọ̀ náà. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó ṣòro dá sí, àfi bí òwe Yorùbá tó sọ pé Ọlọ́run nìkan ló ń dájọ́ àfẹ̀yìn pínran. Ìdí ni pé kò sẹ́ni tó bá wọn gbé yàrá mọ ohun tí wọ́n ń ṣe ń kọ̀kọ̀ tàbí ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ohun tí wọ́n bá sọ síta tàbí tí wọ́n fi hàn àwọn èèyàn nìkan ni wọ́n lè sọ̀rọ̀ lé lórí. Àwọn àṣírí míì máa ń wà láàrin ọkọ àtìyàwó tára àta ò lè rí. Ìdí nìyí tó fi máa ń ṣòro ńgbà míì bí tọkọ-tìyàwó bá ń jà láti sọ pé ọkọ tàbí ìyàwó ló jẹ̀bi. Nítorí bí ìlú gángan lọ̀rọ̀ náà ṣe máa ń rí, ibi tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì. Ọ̀pọ̀ awuyewuye ló ti ń lọ nípa wàhálà tó ń lọ láàrin òṣèré ilé wa ní Fẹ́mi Adébáyò àtìyàwó ẹ̀ Memunat Ọmọ́táyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Aládùkẹ́. Bó tilẹ̀ jẹ́ páwọn méjèèjì ò bọ́ síta láti sọ pé àwọn ń jà tàbí páwọn ti fira àwọn sílẹ̀, àwọn ohun tó ń ṣẹlẹ̀ láàrin wọn tí ò ṣẹlẹ̀ mọ́ àtèyí tí kì í ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tó wá ń ṣẹlẹ̀ ti jẹ́ kí ọ̀pọ̀ èèyàn mọ̀ pé ẹ kò ṣojú mímu láàrin àwọn olólùfẹ́ méjèèjì yìí mọ́. Èyí tó wá ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí, níbi táwọn ọlọ́pàá ti lọ sílé oúnjẹ obìnrin náà tìbọntìbọn láti lé e kúrò ní ṣọ́ọ̀bù tó ti ń to oúnjẹ ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì, tí wọ́n sì ń bu ẹnu àtẹ́ lu òṣèré tí wọ́n ń pè ní Jẹ̀lílì Onísọ yìí. Wọ́n ní obìnrin tó bá bímọ fúnni ti kúrò lálẹ́ ẹni. Àwọn kan ní ohun tí Fẹ́mi ṣe fúnyàwó rẹ̀ yìí kù díẹ̀ káàtó. Bó tilẹ̀ jẹ́ pé Ìyá Aládùkẹ́ pàápàá kò bọ́ síta láti sọ ohunkóhun lórí ọ̀rọ̀ yìí, fídíò tí ọ̀pọ̀ èèyàn rí ni wọ́n fi ro èjì mẹ́ta tí wọ́n fi ń sọ àwọn ohun tí wọ́n ń sọ. Ṣùgbọ́n ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà ni ó sọ pé ó ń pàtó. Ẹ ń bá fetí balẹ̀ yóò gbóhùn tẹ́yẹ oko ń sọ lọ̀rọ̀ dà báyìí. Pẹ̀lú bọ́kànnú àwọn mọ̀lẹ́bí Fẹ́mi Adébáyọ̀ náà ṣe jáde tó wá ṣàlàyé díẹ̀ nípa àwọn ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn tọkọ-tìyàwó méjèèjì yìí àti bọ́rọ̀ náà ṣe jẹ́ gan-an. Obìnrin tó pera ẹ̀ ní abilékọ Taiwo Abdulmalik sọ pé kẹ́nikẹ́ni má dá Fẹ́mi Adébáyọ̀ lẹ́bi o. Ó lọ́mọkùnrin náà kì í ṣèèyàn burúkú báwọn èèyàn ṣe ń rò ó, àti pé ó ṣe gbogbo ohun tó yẹ kó ṣe, èyí tó sì dàbíi pé Ìyá Aládùkẹ́ ló kàn ń wá gbogbo ọ̀nà láti sọ òṣèré yìí lẹ́nu. Nínú àlàyé rẹ̀ ló ti ní ọ̀pọ̀ àwọn ìgbésẹ̀ tí Fẹ́mi gbé àtàwọn ohun tó ṣẹlẹ̀ káwọn ọlọ́pàá tó wá sí ṣọ́ọ̀bù náà ni kò hàn sí ọ̀pọ̀ èèyàn, oníkálukú kò ń sọ ohun tó bá a lẹ́nu mu ni. Abilékọ yìí ní Ọmọ́táyọ̀ Sànúsí tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Aládùkẹ́ mọ̀ nípa ohun tó fà á tí wọ́n fi wáá lé e kúrò nílé tó ń gbé àti ilé oúnjẹ náà. Obìnrin yìí ní nǹkan bíi oṣù kan ṣáájú àsìkò tíṣẹ̀lẹ̀ náà wáyé níyà Aládùkẹ́ ti mọ̀ nípa rẹ̀ páwọn báǹkì fẹ́ gba ilé àti ilé oúnjẹ náà. Ó ní owó kan ní Fẹ́mi yá ní báǹkì tí ò rí san. Èyí ló mú káwọn ilé ìfowópamọ́ náà wàá gba ibi tó rà tí ọmọbìnrin ti ń ta oúnjẹ àti ilé tó ń gbé. Ó ní kì í ṣe pé Fẹ́mi mọ̀ọ́mọ̀ lé e kúrò níbẹ̀. Abdulmalik ṣàlàyé báyìí pé Ìyá Aládùkẹ́ mọ̀ pé owó báǹkì ní Fẹ́mi fi ra ilé yẹn o, ó sì mọ̀ pé báǹkì fẹ́ gbalé náà padà. Kì í sì sóhun tó rújú pé Fẹ́mi ló ní ilé náà, òun nìkan ló sì ní, kì í ṣòun àtìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ ló sì ń sanwó èlé lórí ilé náà di bá a ṣe ń sọ yìí. Lẹ́yìn táwọn báǹkì láwọn fẹ́ gba ilé náà, Fẹ́mi rí i pé òun gba ilé tí wọ́n fi máa ń rẹ́ǹtì fúngbà díẹ̀, èyí tí wọ́n ń pè ní short let apartment fún Ọmọ́táyọ̀ àtàwọn ẹbí rẹ̀ tó ń gbé pẹ̀lú rẹ̀, pẹ̀lú àwọn ọmọ tó ń bá a ṣiṣẹ́, tó sì san owó ilé náà. Obìnrin yìí fi kún un pé Fẹ́mi tún sọ fúnyàwó rẹ̀ pé kó lọ́ọ́ gbalé àti pé òun máa ṣèrànlọ́wọ́ fún un nípa owó. Ó ní kó lọ́ọ́ gbalé pẹ̀lú ìlérí pé bó ṣe wù kí ilé náà wọ́n tó, òun máa sanwó rẹ̀ fún un. Ó tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ pé lọ́dún 2022, Fẹ́mi ra ilẹ̀ kan sí ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù tí Ọmọ́táyọ̀ ti ń to oúnjẹ tó wà ní ojú ọ̀nà Muritàlá, ìyẹn Muritàlá Way, tó sì rà lórúkọ Ọmọ́táyọ̀ láti fi dilẹ̀ ẹ̀yìn mú pé tí báǹkì bá tiẹ̀ gba èyí tó ń lò, èkejì ó lè wúlò fún un. Ó nígbà tọ́rọ̀ páwọn báǹkì ń gba ilé ṣẹlẹ̀ tí Fẹ́mi béèrè nípa ilẹ̀ náà lọ́wọ́ Ìyá Aládùkẹ́, níṣẹ́ ló lóun ti tà á, òun sì ti náwó rẹ̀. Obìnrin yìí sọ pé kò sígbà kankan tí Fẹ́mi fi obìnrin náà sílẹ̀ láì ṣe ojúṣe tó yẹ fóun àtọmọ tó bí fún un, nítorí Fẹ́mi nífẹ̀ẹ́ àwọn ọmọ rẹ̀ dáadáa, kì í sì fohunkóhun dùn wọ́n. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta owó dọ́là, $50,000, ní Fẹ́mi ná láti gbé ọmọ tí Ìyá Aládùkẹ́ bí fún un lọ sí orílẹ̀-èdè India fún ìtọ́jú nítorí ìpèníjà tí ọmọ náà ní. Ṣùgbọ́n Fẹ́mi ò bọ́ síta láti sọ gbogbo eléyìí nítorí ẹni tó nífẹ̀ẹ́ ìdílé rẹ̀ ni.
Ó ní kò sẹ́ni tó gbàdúrà pé kí ìgbéyàwó rẹ̀ dàrú, ṣùgbọ́n ohun tọ́pọ̀ èèyàn sọ nípa Fẹ́mi kì í ṣe òótọ́ rárá. Èyí làwọn ọ̀rọ̀ tí abilékọ Taiwo Abdulmalik bá akọ̀ròyìn Punch sọ lórí wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn tọkọ-tìyàwó yìí. Ṣùgbọ́n o, Ọmọ́táyọ̀ Sanusi náà ti sọ̀rọ̀ o. Ó ti ṣàlàyé díẹ̀ nípa ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti bàbá ọmọ rẹ̀ yìí. Lówelówe làá lùlù àgídìgbo ló fọ̀rọ̀ náà ṣe. Nínú àlàyé tó ṣe náà ló ti sọ pé kò sẹ́nì kankan tó ń jẹ́ Taiwo Abdulmalik tó jẹ́ ẹbí rẹ̀ tó lọ́ọ́ bá akọ̀ròyìn Punch sọ̀rọ̀ o. Obìnrin tí wọ́n ń pè ní Ìyá Aládùkẹ́ yìí ní Ṣàkàmàǹjẹ Ojé Marina ní gbogbo ẹ̀. Ó ní Fẹ́mi fúnra ẹ̀ ló gba iléeṣẹ́ Punch lọ láti bá wọn sọ̀rọ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀. Ìyá Aládùkẹ́ sọ nú ọ̀rọ̀ tó gbé síta pé irọ́ lè lọ fógún ọdún o, ṣùgbọ́n òtítọ́ yóò gbé gbogbo irọ́ náà mì láàrin ìṣẹ́jú kan. Nígbà tí mo bá ṣetán láti sọ̀rọ̀, màá sọ ọ́. Mo gba ẹni yòówù tó gbé àwọn ọ̀rọ̀ tí wọ́n gbé sínú ìwé ìròyìn Punch yẹn síta pé kó lọ́ọ́ yọ kúrò kíákíá. Mo kàn dákẹ́ nítorí ọmọ mi ni. Ẹ jọ̀wọ́, ẹ má sún mi kan ògiri o. Ọmọbìnrin yìí ní lóòótọ́ lòun lo ohun tó lágbára kọjá tóun kò sì fẹ́ẹ́ gbé sórí ayélujára. Ó ní lọ́dún tó kọjá, wọ́n yẹ̀yẹ́ òun, wọ́n bú òun, wọ́n foríṣiríṣiì ẹ̀sùn tí kì í ṣe ti òun kan òun, àti pọpẹ́lọpẹ́ àwọn èèyàn tó dúró tòun. Ní báyìí tó wáá dàbíi pé àwọn èrò ibi tí wọ́n gbà sóun ti wá di ògo fóun, táwọn èèyàn sì ti ń rí òkodoro ọ̀rọ̀, wọ́n wá ń gbìyànjú ní gbogbo ọ̀nà láti tún orúkọ wọn ṣe. Ìyá Aládùkẹ́ ní wọ́n á tún orúkọ wọn ṣe nígbà tó kó ọlọ́pàá bíi 20 pẹ̀lú ìbọn lọ́wọ́ wàá lé èèyàn jáde. Báwo ni ìròyìn bí ò ṣe ní dé etígbọ̀ọ́ gbogbo ayé? Ìwọ náà ló bẹ̀rẹ̀ rẹ̀, máa tepo sí i nìṣó. Ó fi kún un pé ìyá òun wà nínú ilé lọ́jọ́ táwọn ọlọ́pàá wá yìí, tìbọntìbọn ni wọ́n sì fi lé ìyá arúgbó náà jáde. Ọmọbìnrin náà ní gbogbo ọ̀nà ní Fẹ́mi ń wá láti pòun lẹ́nu mọ́, ṣùgbọ́n ní báyìí òun ò dákẹ́ mọ́ o. Ó ní gbogbo ọ̀nà ni òṣèré yìí ń wá láti dáàbò bo orúkọ tiẹ̀, tí ó sì kọ ohun tí yóò ṣẹlẹ̀ sí orúkọ tòun. Nígbà tó ń fèsì sí ìtọ́jú ọmọ rẹ̀, ìyá Aládùkẹ́ ní fún bí odidi ọdún kan ní Fẹ́mi ò fi lọ síléèwé ọmọ tó bí fún un yìí, bó tilẹ̀ jẹ́ pọ́fíìsì rẹ̀ kò jìnnà síbi táwọn ń gbé. Ṣùgbọ́n lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ tó kọjá ló lọ síléèwé náà tó ya fọ́tò pẹ̀lú rẹ̀ tí ìwé ìròyìn Punch sì bá a gbé. Obìnrin náà lòun mọ̀ pé nǹkan kan wà nídìí àbẹ̀wò òjijì tó ṣe sọ́mọ náà. Ọmọbìnrin yìí ṣàlàyé pé ẹkún lòun fi gbogbo ọdún tó kọjá sùn, níṣe ni wọ́n sì ya òun sọ́tọ̀ bí adẹ́tẹ̀. Ó ní mọ̀lẹ́bí tí mo mọ̀ fún bíi ọdún 9 pàṣẹ pé kí wọ́n má bá èmi àti ọmọ mi sọ̀rọ̀ lórí fóònù. Wọ́n dí gbogbo òpó ìbánisọ̀rọ̀ èmi pẹ̀lú wọn. Àwa nìkan la wà fúnra wa. Mo lọ sílé àwọn mọ̀lẹ́bí rẹ̀ pẹ̀lú ọmọ mi. Fún bíi wákàtí kan la fi wà lẹ́nu ọ̀nà géètì ilé náà nú òòrùn tí wọn ò ṣílẹ̀kùn fún wa. Irú ìwà wo ló tún burú ju eléyìí lọ? Wọ́n poríṣiríṣiì irọ́ láti bà mí jẹ́, ṣùgbọ́n mi ò sọ̀rọ̀. Odidi ọdún kan ni mo fi ń ké, odidi ọdún kan ni mo fi ń bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ lọmọbìnrin tó ń gbé kiri ń fi mí ṣe yẹ̀yẹ́, tó ń bú mi, tó sì tún gbé àwọn ọ̀rọ̀ tó wọ́ nílẹ̀ tí Fẹ́mi kọ́ ń pa mi sórí ìkànnì rẹ̀ kó tóó padà parẹ́. Níṣẹ́ ló ń ṣe bíi pé ọwọ́ rẹ̀ ní gbogbo ayé wà. Ó ń fi àwọn ọmọ tó kù lá mi lójú pé òun ń gbé wọn lọ sílùú òyìnbó, tó sì fèyí tó nílò ìtọ́jú pàtàkì sílẹ̀. Ìyá ni mí, ìyá tó bímọ tó nílò ìtọ́jú pàtàkì. Mo máa jà fẹ́tọ̀ọ́ ọmọ mi pẹ̀lú gbogbo ohun tó wà nínú mi. Báyìí ni Memunat kọ ọ̀rọ̀ náà láti dé èsì padà lórí àwọn ọ̀rọ̀ kan tẹ́ni tó pera rẹ̀ ní ẹbí Fẹ́mi bá àwọn oníròyìn sọ. Obìnrin kan tó súnmọ́ Ọmọ́táyọ̀ dáadáa sọ pé ẹgbẹ̀rún 14 dọ́là ní Fẹ́mi fún ọmọbìnrin náà nígbà tó fẹ́ẹ́ gbé ọmọ wọn yìí lọ sí orílẹ̀-èdè India, kì í ṣe ẹgbẹ̀rún lọ́nà 50 owó dọ́là tó ń sọ. Yàtọ̀ sí èyí, ó ní kò sí ẹni tí ọmọbìnrin yìí kò tí ì rán gẹ́gẹ́ bí ẹlẹ́bẹ̀ sí Fẹ́mi àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ kíjà náà lè parí. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń lọ bá ni wọ́n ń sọ pé Fẹ́mi ti sọ fáwọn pé kò sọ̀rọ̀ ńbẹ̀ mọ́. Ìgbéyàwó náà ti wá dàbí ọ̀pálábá ọtí òyìnbó tó fọ́ tí bàbá ṣọgbàṣọgbà kan ò sì lè rí i sọ láéláé. Ó fi kún un pé wọ́n lọ bá àwọn àáfàá ńláńlá àtàwọn èèyàn ńláńlá tó súnmọ́ òṣèré yìí. Bákan náà ni wọ́n lọ sọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó kan tẹ́lẹ̀ láti pẹ̀tù sí mọ̀lẹ́bí náà àti ọkọ rẹ̀ nínú. Ṣùgbọ́n tí gómìnà tẹ́lẹ̀ náà sì sọ pé bàbá Fẹ́mi, ìyẹn Ọ̀gá Bello, ti ní kóun má dá sọ́rọ̀ náà o. Bẹ́ẹ̀ ni Aládùkẹ́ fúnra ẹ̀ sọ nú ọ̀rọ̀ kan tó bá ẹnìkan sọ, èyí tákọ̀ròyìn wá tẹ́tí sí pé níṣe ni Fẹ́mi tán òun lọ sí orílẹ̀-èdè India náà kó lè bá aráàyè kó gbogbo ìwé ilé tó ti padà lé àwọn yìí, àti pọ́mọbìnrin tó ń gbé kiri báyìí ló lò láti tan òun pé kò ń lọ sí orílẹ̀-èdè India, inú òṣèré náà dùn sóun láì mọ̀ pé ó ní ìpinnu ohun tó fẹ́ẹ́ ṣe lọ́kàn. Wọ́n ní lẹ́yìn tí Fẹ́mi kó kúrò nílé tóun àtìyàn Aládùkẹ́ jọ ń gbé ló lọ́ọ́ ra ilé ńlá míì tó sì ń dágbé ibẹ̀ báyìí.
Ṣùgbọ́n àwọn olójú àánú kan sọ pé bí Fẹ́mi bá tiẹ̀ ní kó kúrò nílé tó ń gbé, èyí tó lóun fi yáwó, báńkì sì ti gbà á. Wọ́n ní kí Fẹ́mi jẹ́ káwọn mọ iye owó tí ṣọ́ọ̀bù tóbìnrin náà ti ń ta oúnjẹ tí wọ́n gbà pẹ̀lú ilé náà jẹ́. Wọ́n láwọn ṣetán láti san owó náà padà tí Yán Aládùkẹ́ yóò sì fi lè gba ṣọ́ọ̀bù rẹ̀ padà láti máa bọ́ okòòwò rẹ̀ lọ. Tó oyin ń ṣẹ́, agbọ́n náà ń ṣẹ́, ojú olóko ló sì wú kùngbùkùngbù yìí. Àwọn tọkọ-tìyàwó yìí ni wọ́n ń sọ ohun tó ṣẹlẹ̀ láàrin wọn, ṣùgbọ́n òótọ́ tó wà nídìí ọ̀rọ̀ náà wà láàrin àwọn èèyàn náà àtọlọ́run ọba. Èyí làwọn míì tó bá wa sọ̀rọ̀ fi ń sọ pé àṣírí tó jinlẹ̀ ní àjọṣepọ̀ tó wà láàrin ọkọ àtaya àti párá àtọ ò lè rídìí rẹ̀ tán.